Aláròye máa wí o.
Èyí làwọn ẹ̀sùn tíjọba àpapọ̀ fi kan àwọn sójà tó fẹ́ẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Tinubu. Ẹ̀sùn ìwà ọ̀daràn 13 ọ̀tọ̀ọ̀tọ̀ níjọba àpapọ̀ fi kan àwọn sójà 16 kan tí wọ́n mú fún wípé wọ́n fẹ́ẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu lọ́dún tó kọjá yìí. Ilé-ẹjọ́ gíga kan nílùú Àbújá ni wọ́n sì ti fẹ́ẹ́ péjọ ọ̀hún káwọn afurasí ọ̀daràn náà lè gba ìjìyà tó tọ́ àti èyí tó yẹ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Àwọn ọ̀gá sójà ọ̀hún ni Ọ̀gágun General Musa Abubakar Sadiq láti ìpínlẹ̀ Nasarawa, Ọ̀gágun Ma Mahaji láti Niger, Ọ̀gágun S. Bappa láti Bauchi, Ọ̀gágun AA Hayatu láti Kaduna, Ọ̀gágun P. Danknap láti Plateau, Ọ̀gágun M. Almakura láti Nasarawa, Ọ̀gágun AJ Ibrahim láti Gombe, Ọ̀gágun MM Jidda láti Katsina, Ọ̀gágun Ma Usman láti ìlú Àbújá, Ọ̀gágun D. Yusuf láti Gombe, Ọ̀gágun I. Dauda láti Jigawa, Ọ̀gágun Ibrahim Bello, Ọ̀gágun AA Yusuf, Ọ̀gágun SS Felix, Ọ̀gágun DB Abdullahi, Ọ̀gágun SB Adamu. Ọjọ́ 31 oṣù kẹwàá ọdún tó kọjá yìí làwọn agbófinró Nàìjíríà bẹ̀rẹ̀ sí í ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ìdìtẹ̀gbàjọba ọ̀hún, tí wọ́n sì ń fọwọ́ òfin mú wọn lọ́kọ̀ọ̀kan. A gbọ́ wípé lára ẹ̀sùn tí wọ́n fi kan àwọn sójà náà ni wípé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ojúlówó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́, èyí tó lòdì sófin orílẹ̀-èdè yìí pátápátá, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ wa. Nínú oṣù kínní ọdún yìí ní olú iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí kéde wípé lóòótọ́ làwọn sójà kan fẹ́ dìtẹ̀ gbàjọba, ṣùgbọ́n tí àṣírí ohun tí wọ́n fẹ́ ṣe tú síta, táwọn sì máa ṣèwádìí dáadáa nípa ìṣẹ̀lẹ̀ náà. Ṣáájú àkókò náà ni wọ́n kọ́ parọ́ wípé kò sóhun kankan tó jọ bẹ́ẹ̀ rárá. Wọ́n ní kò sí sójà tó fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn nínú oṣù kẹwàá ọdún tó kọjá yìí. Alūkkóró ètò ìròyìn fún iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí, Samaila Uba, fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn ní oṣù kínní ọdún yìí pé àwọn ti ṣèwádìí ní ìlànà òfin iṣẹ́ ológun, ẹ̀rí gidi tó dájú ṣáká sì wà lọ́wọ́ àwọn wípé lóòótọ́ làwọn sójà ọ̀hún fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún tó kọjá. Ó sì fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn afurasí ọ̀daràn náà máa jìyà ẹ̀ṣẹ̀ wọn nítorí wípé òfin iṣẹ́ ológun orílẹ̀-èdè yìí àti ní àgbáyé kò fààyè gbà pé kí ológun gbèrò láti dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ojúlówó ìjọba alágbádá táwọn ará ìlú dìbò yàn sípò àṣẹ. Láti ìgbà tó ti kéde náà làwọn ará ìlú kò ti gbúròó kankan mọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àfi ìgbà táwọn ìyàwó àwọn sójà tí wọ́n fẹ̀sùn kàn náà ṣèwọ́de ìfẹ̀hónúhàn kan lóṣù kẹrin ọdún yìí, tí wọ́n sì ń kàn nípa fún ìjọba Nàìjíríà wípé kí wọ́n sọ irú ipò táwọn ọkọ àwọn wà. Wọ́n ní ẹjọ́ náà ti pẹ́, àwọn kò sì gbúròó àwọn ọkọ àwọn mọ́. Wọ́n ní bó bá jẹ́ wípé lóòótọ́ làwọn ọkọ àwọn jẹ̀bi àwọn ẹ̀sùn gbogbo tí wọ́n fi kàn wọ́n, kí wọ́n jẹ́ káwọn ará ìlú ó mọ̀, káwọn sì mọrú ìjìyà ńlá tó wà fún wọn. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí.